Iye ìṣẹ́jú mélòó ló gba Felix Baumgartner láti kúrò lórí ilẹ̀ dé ibi tó ti lọ bẹ́ẹ́lẹ̀ láti inú òfurufú, àti pé iye ìṣẹ́jú mélòó ló gbà á lẹ́yìn ìgbà tó bẹ́ẹ́lẹ̀ tán láti inú òfurufú kó tó di pó dórí ilẹ̀? Ìbéèrè yìí làwọn èèyàn ń béèrè lọ́wọ́ mi níbi fọ́nrán tí mo gbé jáde láìpẹ́ yìí tó ń ṣàlàyé bí arákùnrin kan tá a mọ̀ sí Felix Baumgartner ṣe bẹ́ẹ́lẹ̀ láti inú òfurufú. Kí n tó máa tẹ̀síwájú, mo kàn fẹ́ rán wa létí ni pé bẹ́ẹ̀ bá rí fọ́nrán yìí, ẹ pín ká, ẹ fẹ́ràn rẹ̀, kẹ́ sì bá ń dá sí i. Tẹ́ bá kàn rí fọ́nrán yìí tẹ́ ẹ ṣe èyíkéyìí nínú àwọn nǹkan tí mo sọ yìí, àwọn ìkànnì tó ń bá wa pín àwọn fọ́nrán yìí ká bíi Facebook àti Instagram àti TikTok, wọ́n kàn rò wípé fọ́nrán yìí ò jámọ́ kankan. Èyí ò ní jẹ́ kí wọ́n fi hàn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn míì tó ṣeé ṣe kí wọ́n rí àǹfààní kan nínú fọ́nrán yìí. Bẹ́ẹ̀ bá ṣe mẹ́tẹ̀ẹ̀ta ló dáa jù, ṣùgbọ́n tó bá jẹ́ pé ọ̀kan náà lè rí ṣe ń bẹ̀, ìyẹn náà dáa, á jẹ́ kí wọ́n tún lè fi fọ́nrán yìí hàn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn míì. Ìdáhùn sí ìbéèrè àkọ́kọ́ ni pé bíi wákàtí 2.5 ló gba kọ́bẹ́kọ́bẹ́, ìyẹn balloon tó gbé Felix látòrí ilẹ̀ kó tó di pé ó dé ibi tí Felix ti lọ bẹ́lẹ̀ láti inú òfurufú. Ẹnìkan béèrè pé báwo ló ṣe jẹ́ tí kọ́bẹ́kọ́bẹ́ yẹn fi ń gbé Felix lọ sínú òfurufú. Kọ́bẹ́kọ́bẹ́ tí wọ́n lò yìí ni wọ́n máa ń pè ní kọ́bẹ́kọ́bẹ́ onígáàsì, ìyẹn gas balloon. Òun náà ni wọ́n tún máa ń pè ní kọ́bẹ́kọ́bẹ́ helium, helium balloon. Ìdí tí àwọn kọ́bẹ́kọ́bẹ́ tí wọ́n máa ń rọ gáàsì tá a pè ní helium sí yìí fi máa ń lọ sókè ni pé wọn ò wúwo tó afẹ́fẹ́ tó máa ń fẹ́ sí wa. Ìdí nìyẹn tí wọ́n fi máa ń lọ sí òkè. Kọ́bẹ́kọ́bẹ́ yìí ló wá gbé Felix látòrí ilẹ̀ tó gbé dé inú òfurufú lọ́hùn. Eré tí kọ́bẹ́kọ́bẹ́ yìí sá tó pọ̀ jù nígbà tó ń gbé Felix lọ sí inú òfurufú jẹ́ 135.7 ibùsọ̀ láàrin wákàtí kan, èyí táwọn olóyìnbó máa ń sọ báyìí pé 135.7 miles per hour. Ìṣẹ́jú 9 àti ìṣẹ́jú àyá 18 ni Felix fi jábọ́ lẹ́yìn ìgbà tó bẹ́lẹ̀ tán láti inú òfurufú. Nínú bí ìṣẹ́jú 9 tó fi jábọ́ yẹn, ìṣẹ́jú 4 àti bí ìṣẹ́jú àyá 20 ló fi jábọ́ tààrà. Ìjábọ́ tààrà làwọn olóyìnbó máa ń pè ní free fall. Ìjábọ́ tààrà òun ni jíjábọ́ tó máa ń wáyé ní inú òfurufú níbi tó ṣe wípé ipa alálá tó ròkè nìkan ló ń fa nǹkan wálẹ̀. Èyí túmọ̀ sí pé àwọn ohun bí afẹ́fẹ́ tó lè gba síyìn, tó lè gba sọ́hùn, àwọn nǹkan wọ̀nyẹn kéré jọjọ débi wípé wọn ò jámọ́ nǹkan kan. Èyí ló fi jẹ́ pé ipa alálá tó ròkè nìkan ló ń ṣiṣẹ́ lórí ohun tàbí èèyàn tó ń jábọ́ nínú òfurufú. Eré tí Felix sá tó pọ̀ jù nígbà tó ń jábọ́ tààrà yẹn jẹ́ 1,357.6 ìgúnlẹ́gbẹ̀rún láàrin wákàtí kan, táwọn olóyìnbó a máa sọ báyìí 1,357.6 kilometers per hour. Ìbéèrè míì táwọn èèyàn béèrè níbi fọ́nrán yẹn òun ni pé ó ti ṣe wá jẹ́ nígbà tá a sọ pé ilé ayé pé ó ń pòyì ni, wípé ìgbà tí Felix fi fò lọ òkè lọ tààrà yẹn, pé nígbà tí ó bá fi balẹ̀ ó yẹ kí ilé ayé ti yí kúrò níbi tó wà. Àwọn kan tiẹ̀ tí wọ́n fi ṣe àwàdà pé ó yẹ kó jẹ́ pé Èkó ni Felix ó balẹ̀ sí tàbí bòmíì náà tí ó yàtọ̀ síbi tó ti gbéra. Mo ti ṣàlàyé ẹ̀ tẹ́lẹ̀. Tí ẹ bá fẹ́ rí àlàyé lẹ́kùnrẹ́rẹ́ nípa ẹ̀, ẹ lọ wo fọ́nrán mi tí odù rẹ̀ jẹ́ àgà òdo ogójì àrún #045 àti fọ́nrán mi tódù rẹ̀ jẹ́ àgà òdo ogójì ẹ̀fà #046. Ṣùgbọ́n ìdáhùn ṣókí tí mo kàn lè mú wá nínú fọ́nrán yìí ni pé ṣe rí bí ilé ayé bó ṣe ń gbé àwa tá a wà lórí rẹ̀ tó ń gbé wa pòyì báyìí, bẹ́ẹ̀ gẹ́lẹ́ náà ló ń gbé ẹni tí ó wà ní inú gbalasa òfurufú náà pòyì. Tó túmọ̀ sí wípé ẹni tó dúró síbi tí Felix ti gbéra àti Felix tó wà ní ojú òfurufú, eré kan náà ni ilé ayé ń gbà àwọn méjèèjì sá. Tẹ́ bá fẹ́ rálàyé lẹ́kùnrẹ́rẹ́ nípa ohun tí mo sọ yìí, ẹ lọ wo àwọn fọ́nrán méjèèjì tí mo dárúkọ. Ṣé ìbéèrè míì tún wá wá sẹ́yìn lọ́kàn tó yàtọ̀ sáwọn ìbéèrè tí mo dáhùn yìí? Ẹ jẹ́ kí n mọ̀ lábala àríwísí, ìyẹn comment section.